Ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tí àwọn Fúlàní darandaran tí wọ́n sọ lórí iléeṣẹ́ ìròyìn BBC títí tí wọ́n fi èdè Haúsá sọ̀rọ̀ ǹgbà tí wọ́n pè wọ́n wípé kán wá, kí wọ́n wá ṣe àlàyé kí ni wọ́n rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́, kí ló dé tí ẹ̀ ń pa èèyàn ní ìpa ìkà, tẹ́ ń pa èèyàn ní ìpa ìfọnáfọṣù, kó tó di pé wọ́n pè wọ́n wá. Àwọn Fúlàní náà sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn kódà wọ́n sọ̀rọ̀ púpọ̀. Àwọn Fúlàní wí pé gbogbo ìpànìyàn tí àwọn ń ṣe káàkiri jákèjádò Nàìjíríà yìí àti bí àwọn ṣe ń jí èèyàn gbé, wọ́n ní pé àwọn mọ̀ọ́mọ̀ fẹ́ fi dójú ti ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní pé ohun tí ó ń ṣe àwọn ni pé, àbí ohun tí àwọn ń gbà lérò ni pé láti kó jìnnìjìnnì bá ààrẹ, kí gbogbo èèyàn sì mọ̀ pé ní ilẹ̀ Nàìjíríà o, àwọn ní ohun táwọn fẹ́ gbà lọ́wọ́ ààrẹ tí ò fáwọn. Kí ni wọ́n fẹ́? Àlàyé tí wọ́n ń ṣe ni pé àwọn ohun tẹ́ àwọn ṣe ń kó jìnnìjìnnì àti àìrójú àìráyè bá gbogbo ilẹ̀, gbogbo orílẹ̀-èdè àti ìpínlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà òun ni pé àwọn fẹ́ kí àwọn olórí ìpínlẹ̀, àwọn gómìnà, kí wọ́n fún àwọn ní ilẹ̀ tí àwọn máa ma fi dá màálù ní ìlú wọn káàkiri gbogbo Nàìjíríà. Ohun tí àwọn Fúlàní sọ lélẹ̀. Eléyìí ni ó ṣàlàyé ìdí tí àkọlù tí ó ń ṣẹlẹ̀ káàkiri jákèjádò Nàìjíríà tí ó fi ń pọ̀ sí, tó ń pọ̀ sí, ìyẹn ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ṣe rí eléyìí kò ń ṣe pé bóyá ó ṣèṣì àbí ṣe rí ohun tí wọ́n ń ṣe, wọ́n ní ètò, wọ́n sì ní ohun tí wọ́n fẹ́ gbà. Àwọn wo ni àkọlù yìí ni ó ń jẹ́ èrè fún nígbà tí wọ́n ti ń ṣe àkọlù náà nínú àwọn tí wọ́n ń ṣe ẹgbẹ́ òṣèlú àbí àwọn tí wọ́n ń dìpò, tí wọ́n ń du ipò ààrẹ ní ilẹ̀ Nàìjíríà? Nínú ọ̀rọ̀ òṣèlú, ṣe rí bí òṣèlú ṣe ń súnmọ́, bẹ́ẹ̀ ni àkọlù náà ń pọ̀ sí. Ṣé wá rí àwọn ẹ̀yà wọn, àwọn Fúlàní yìí náà, àwọn ẹ̀yà wọn náà láwọn tó jó lórí wọn, àwọn náà ni wọ́n fi ń rojọ́ fún gbogbo ìlú pé kò sétò ààbò ní ìlú, kò sétò ààbò ní ìlú. Gbogbo wa náà ti wá mọ èròǹgbà àwọn Fúlàní yìí. Ohun tí wọ́n ń ṣe ni pé láti da ìlú rú, láti da ìlú rú mọ́ ààrẹ tó wà ń bẹ̀ yìí lọ́wọ́, kí wọ́n lè bá a fi ààyè gba ọmọ ìlú wọn àbí ẹ̀yà wọn tí ó jẹ́ Fúlàní, kí òun náà lè dé ipò ààrẹ. Tí ó bá sì dé ipò ààrẹ, wọ́n mọ̀ pé dandan yóò ṣe àbí kó fún àwọn ní ohun tí àwọn fẹ́ gbà, èyí tí ó ń jẹ́ láti fagídí gba ilẹ̀, gbogbo ilẹ̀ onílẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan òun ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n mọ̀ pé ohun táwọn fẹ́ ṣe láti gba ilẹ̀ tí wọ́n máa ma fi sin màálù káàkiri gbogbo orílẹ̀-èdè, gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní Nàìjíríà, wọ́n mọ̀ pé kò lè ṣeé ṣe. Ṣe rí, torí pé ààrẹ tó wà ń bẹ̀ ọmọ Yorùbá ni, Tinubu ni, ó sì gbọ́n wájú, ó gbọ́n lẹ́yìn, ó gbọ́n nínú àtìta. Wọ́n mọ̀ pé kò ṣeé ṣe. Ìdí nìyẹn tó fi ń da ìlú rú, tí wọ́n ń da ìlú rú. Wọ́n á lè mú ìjọba ẹ̀, wọ́n fẹ́ jẹ́ kó tẹ̀wọ̀n, kó tẹ̀rì fáwọn. Àwọn èèyàn á lè padà lẹ́yìn ìjọba náà títí. Tẹ́ bá ṣàkíyèsí, wọ́n tún mú àkọlù wọn látòdìdí ibi tó ti ń bọ̀ nílẹ̀ Haúsá àgbà tán rí i pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn Yorùbá lẹ́yìn Tinubu ó pọ̀, ó lágbára, gbogbo wa sì ń wá sí à ń wá kí ó padà wá ní ẹ̀kejì kó lo ọdún 8 ìpè. Wọ́n wá mọ̀ọ́mọ̀ gbé àkọlù wọn, wọ́n gbé wá sí àárín gbogbo ilẹ̀ Yorùbá léyìí tó ń jẹ́ Ọ̀yọ́ State. Wọ́n ṣe àkọlù, wọ́n kàn ọmọléèwé, wọ́n gbé olùkọ́, wọ́n mú olùkọ́ náà, wọ́n sì mú wọn pa ní ìpa ẹranko àbí ìpa ìfọnáfọnṣu. Kí ìdí tí wọ́n fi ṣe léyìí, ìdí ó ti fi ṣe ó hàn sí gbogbo wa. Wọ́n fẹ́ jẹ́ kínú bí àwọn ọmọ Yorùbá, wọ́n fẹ́ jẹ́ kí a bínú, ká bínú sódì. Tí a bá bínú, ká ní ìjà kan nínú ààrẹ, ìjọba ààrẹ Bọ́lá Tinubu, ká má tẹ̀lé mọ́, ká lè wá ẹlòmíì, ká máa rò pé kò lè dáàbò bò wá kódà ńgbà tó wà ní orí àpèrè ààrẹ ògbólẹ̀ Nàìjíríà. Wọ́n fẹ́ jẹ́ ká rí bí ẹni tí ò lè dáàbò bò wá, ká má tẹ̀lé, ká má dìbò fún. Ohun tí wọ́n ń ṣọ́ òun gangan lélẹ̀. Kí a tó wá padà wá sórí àwọn nǹkan míì tí wọ́n ń ṣe, wọ́n wá ń wá sí orí àwọn Fúlàní náà, wọ́n wá sí orí ẹ̀rọ ayélujára, ìyẹn lórí social media. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn. Wọn ò pààyàn lásán ní bòńkẹ́lẹ́ mọ́, wọn ò sì jíyàn gbé ní bòńkẹ́lẹ́ mọ́. Ẹni tán bá jí gbé, tí wọ́n bá pa, wọ́n á lù wọ́n á fẹ́ pa pẹ̀lú ebi. Wọ́n bá wá ṣe, wọ́n wá ka sínú fọ́nrán, wọ́n á ka sínú fọ́nrán, wọ́n wá gbé jáde sí gbogbo èèyàn ká lè máa rí. Ẹ̀yin náà rí i pé eléyìí ò ṣe bí ìwà ọ̀daràn, ìwà tí ó ní ìhun tí wọ́n lérò tán fẹ́ gbà ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ń gbé sáyé kí gbogbo èèyàn máa rí, kójú máa tìjọba, kínú máa bí wa, ká lè lé ìjọba tó wà ń bẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Wọ́n fẹ́ ká máa rí, ká lè gbàgbọ́ pé lóòótọ́ ó ń ṣẹlẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí agbẹnusọ ààrẹ bó ṣe sọ ìyẹn níjó ní Èyí tí wọ́n sọ yìí pé ṣe rí gbogbo iye fọ́nrán tí wọ́n lè kà tí wọ́n fi sójú ojú ayélujára, orí ayélujára kí gbogbo wa máa wò. Ó ní àwọn á gbìyànjú láti tẹ̀lé Ààrẹ Bọ́lá Tinubu kí ó padà sórí ipò náà. Ẹ jẹ́ kí a bá ọ̀rọ̀ ìdá ẹran jẹko àbí kí wọ́n máa sin màálù wọn ní gbogbo agbègbè, ní gbogbo agbègbè. Ẹ bá ní ká wo ọ̀rọ̀ náà láti bẹ̀rẹ̀, tí a bá ní ká wò, ṣé rí nígbà tí àwọn oníṣẹ́ ààbò àtàwọn ajagun tí wọ́n ti mú gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí nínú igbó pátápátá, tá bá ní àwò wọn, gbogbo wọn pátápátá Fúlàní ni wọ́n. Ìyẹn lẹ́nu àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àkọlù yìí tí wọ́n ń pa àwọn ènìyàn, Fúlàní ni gbogbo wọn. Ìdí ni pé ní bí ọdún mélòó kan sẹ́yìn, ìyẹn ní ayé ààrẹ tó kú, olóògbé, ó ní kó tó kú, tẹ́ bá rántí pé wọ́n gbé jáde pé kí gbogbo ìlú pátápátá, pàápàá ní apá gúúsù ilẹ̀ Nàìjíríà, Southern Nigeria, pé ká fún wọn ní ilẹ̀ tí wọ́n ti máa máa dá oko, kí wọ́n máa fi ẹran wọn jẹ oko, kí wọ́n sì máa dúró ńbẹ̀ nígbà tí wọ́n bá rìn lọ tó bá rẹ̀ wọ́n. Ṣùgbọ́n gbogbo àwọn olórí ìpínlẹ̀, gómìnà wa, gbogbo wọn ló yarí pé àwọn ò lè fi ilẹ̀ àwọn tọrọ fún okòwò wọn èyí tí wọ́n ń ṣe tí wọ́n rí owó níbẹ̀. Wọ́n ní kí wọ́n lọ́ọ́ máa ra oúnjẹ fún wọn bí tí wọ́n bá wà. Ìdí nìyí tí àwọn olórí ìpínlẹ̀ wa, ìyẹn gómìnà ní gbogbo ìsàlẹ̀ lọ́dọ̀ wa ń bì ní apá gúúsù ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wá fi òpin sí, wọ́n sì gbé gègéle pé kò sí Fúlàní kankan tí ó gbọ́dọ̀ gbé màálù rẹ̀ kó gbé lọ sínú igbó, kó jókòó ńbẹ̀, kó máa gbé bẹ̀ tí wọ́n bá ti kọjá. Wọ́n wá fi òpin, wọ́n dẹ̀ ní kò sí ààrẹ náà tí ó máa wá tí ó máa gba ilẹ̀ wọn fún Fúlàní. Ṣé wàá rí ohun tá a fẹ́ sọ ni pé ṣé rí àwọn gómìnà wa ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní gbogbo gúúsù, kò ń ṣe Yorùbá nìkan, àtàwọn títí Ìjọ, Bìíní, àwọn ilẹ̀ Ìgbò náà. Tí a bá ní ká wò, kí ló dé tí wọ́n lè fi òpin sí gbogbo Fúlàní àbí màálù kí wọ́n má wọ inú igbó, kí wọ́n má wọ inú igbó lọ́dọ̀ ẹni tó bá wá tí ò bá ti lè dúró ń gbòòrò, ẹni tó bá ti rí inú igbó tí wọ́n bá ti mú kán yanjú? Kí ló dé tán lè fòpin sí? Ẹ jẹ́ ká wò káwọn gómìnà kí wọ́n máa ká má máa wò kí wọ́n máa tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí ìgbà tó jẹ́ pé kò sí ohun tí wọ́n lè ṣe sí rògbòdìyàn àti àìlábò tó ń ṣẹlẹ̀ ní ìlú wa. Kán yé tẹ́wọ́ pé kò sí ohun tí àwọn lè ṣe sí. Tí ẹ bá rí ní ọdún mélòó kan sẹ́yìn, púpọ̀ nínú àwọn ìlú tó wà ní gúúsù, kódà àwọn kan ní àríwá, wọ́n fi òpin wọ́n fi bá ọ̀kadà. Wọ́n ní kí ọ̀kadà má rìn ní gbogbo ìgboro mọ́, yàtọ̀ sí àwọn inú àdúgbò sí àdúgbò náà ti ní kí àwọn ọ̀kadà, ìyẹn machine tí wọ́n ń gùn, kí wọ́n má rìn mọ́. Wọ́n sì fi òpin sí nítorí àwọn ìwà kan bí olè àbí jàgùdà tí àwọn ọlọ́kadà èyí tí wọ́n ń ṣe nígbà náà. Ẹ jẹ́ kí á wò, ṣe rí nísìn tí gbogbo yín, gbogbo wa là ń rẹran màálù ẹyọ kan, èyí tó da tí ò ń ṣe ọmọ màálù, ó ti tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ 2, ₦2 million fún ẹyọ kan. Àwọn èèyàn màálù tí à ń jẹ, ìyẹn ní ọdún ilẹ̀ Nàìjíríà, pẹ̀lú ìṣirò tí wọ́n gbé wá, ó tó màálù ẹgbẹ̀lẹ́gbẹ̀ 2, 2 million cows là ń jẹ òun ní ọdọọdún. Tá bá ní kí a ṣì pọ̀ iye tí wọ́n ń tà ní ₦2 million, ká fi sí iye èèyàn 2 million, owó tí ó jẹ́, ó jẹ́ ₦4 trillion ní owó tí ìṣirò owó náà jẹ́, ₦4 trillion. Mo rí àwọn ìṣirò yìí, ìyẹn ní ojú ìwé olùkọ́ àgbà àwọn tí wọ́n jẹ́ amòye, ìyẹn Igwe Ọ̀nàrẹ̀ ọmọ Urhobo. Ṣẹ̀dẹ̀ rí àwọn iléeṣẹ́ wọn yìí ta ní ó kárí, ó tó oye tí wọ́n ń pa àwọn Fúlàní, ₦4 trillion. Àwọn màálùú yìí, koríko ni wọ́n ń jẹ, wọ́n ìra ń jẹ fún wọn, koríko lásán, koríko wa táwa tó wà nílùú àwọn oúnjẹ náà tó fi ń dáràn. Nígbà tí ó wá ń jẹ koríko, kí ló dé tó ń pa àwọn tí ó ní koríko náà, tẹ́ ń jí wọn gbé, tẹ́ ń gba owó ńláńlá ní ọwọ́ àwọn tí wọ́n ń ra màálùú náà jẹ àti àwọn tí wọ́n ní koríko tí màálùú yìí ń jẹ? Eléyìí kò ń ṣe ohun tí a máa gbà, a máa gbà. Okòwò tó ti ń tó 4 trillion ní ọdún tí ẹ̀ ń pa wọlé, tí ẹ̀ ń pa wọlé, láì ń ṣe pé ẹ̀ ń san owó orí fún ìjọba, tí wọ́n sì ń ṣe àkọlù sí àwọn oníbàárà wọn ní gbogbo ìgbà, kò ń ṣe ohun tí a máa gbà. Àwọn olóṣèlú kan náà, àwọn tó ń wa ipò, wọ́n dákẹ́ jẹ́jẹ́, wọn ò lè sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí Àtíkù Abubakar, Mo dárúkọ ẹ̀ nítorí àwọn náà látijọ́ yìí wọ́n kàn, àwọn náà wá fi ń ṣèpolówó nítorí àwọn ẹ̀yà wọn. Àwọn ni wọ́n ń ṣe àkọlù yìí. Ọmọ Fúlàní ni wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolówó, wọ́n sì ń da ẹ̀bi ru ààrẹ Tinubu lórí. Ìjẹ́ ẹ̀yin ríjọ́ kan tí ó pe àwọn èèyàn yìí pé ẹ̀yin lẹ jẹ̀bi, ẹ̀yin ṣe bẹ́ẹ̀? Wọn ò ṣe rí, torí gbogbo wọn ni wọ́n ní màálù. Gbogbo àwọn tí ó sì ń da màálù wọn ni wọ́n gbé ìbọn dání, wọ́n ń ṣe àkọlù àti bí kò ṣe sí ààbò ìyẹn ní orílẹ̀-èdè àpapọ̀ ti Nàìjíríà. Ẹni kí olùdíje sí ipò ààrẹ yìí tó ń wá ipò láti ọdún gbọgbọrọ yìí, ẹni káwọn náà jáde kó sọ wípé kí gbogbo ìlú o, gbogbo yẹn ò gbọdọ̀ gba Fúlàní, pàápàá jùlọ ní ọwọ́ ìsàlẹ̀ ọ̀dọ̀ wa ní inú igbó. Ẹni tó bá fẹ́ sin màálù kó ra ọgbà pẹ̀lú adúrú ₦4 trillion tí wọ́n rí, kí wọ́n ra ọgbà, kí wọ́n kó sí, kí wọ́n máa fún ní oúnjẹ ní gbogbo ìgbà, káwọn náà máa fi owó ṣòwò, kan máa pa owó yìí tó bá wọlé kó máa jẹ́ èrè. Ṣèbáwa náà ń sin ẹran lọ́dọ̀ wa tí ò sì ń dá wàhálà, tí ò ń dá rúkèrúdò sílẹ̀ ní ọ̀dọ̀ wa? Ẹni káwọn náà jáde kí wọ́n sọ, àmọ́ wọn ò jáde, wọ́n dákẹ́. Dídákẹ́ yẹn ó nítumọ̀. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká rórí wa, ká mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí àkóbá. Ẹ má jẹ́ kí inú ṣì wá bí ká ṣì wà wò sí ààrẹ tó wà ń bẹ̀. Ọmọ wa ni, àkóbá àti gbogbo ẹ̀ ni wọ́n fi ń ṣe. Wọ́n fẹ́ kí inú bí wa sí ààrẹ náà ni. Kí ni àwọn ìgbésẹ̀ tí a máa gbé? Òun ni pé kí wọ́n ṣe ní òfin tipátipá wípé Fúlàní kan ò gbọ́dọ̀ gbé màálù kí ó wá jẹ oko ní ìta tí ò bá ti ra ọgbà tí ó sanwó ẹ̀, tí ó ń fún ní oúnjẹ. Ẹni tí wọ́n bá sì ti bá ń bẹ̀, wọ́n ní òfin ìlú òun ní dàlú. Ẹni tí wọ́n bá ti mú tí ó bá ti ṣìwà ọ̀daràn àbí tí ó mú màálù rẹ̀ tó fi ń jẹ oko olóko, tí wọ́n bá ti mú, ẹ jẹ́ kí wọ́n bá wa dá sẹ̀ríà. Kò ń ṣe sẹ̀ríà tí wọ́n máa filẹ̀, kò gbọ́dọ̀ bọ́ mẹ́, torí fífi wọ́n lẹ̀ tán bá fi wọ́n lẹ̀, pípadà wá tán bá padà wá, àkọlù tó lágbára ni wọ́n máa wá ṣe. Ẹ̀yin náà ẹ lọ di àwọn gómìnà olórí ìpínlẹ̀ yín, ẹ lọ dì wọ́n mú kí wọ́n wá bọ́n yẹn máa ṣe òfin náà tí wọ́n máa fi ààbò tí wọ́n máa ṣe òfin pé màálù kan nínú igbó yín, gbogbo inú igbó tó ti ń jí, tó ti ń wá síta wá jiyàn gbé wọnú igbó lọ yẹn, ẹni tó bá ti rí tó da màálù, ẹ jẹ́ kí wọ́n fi òfin gbé, kí wọ́n yọ kúrò ní ilé ayé. Kò lẹ́tọ̀ọ́ àti bá àgbáyé ni ẹni tó bá ti ń da àwọn ará ayé yòókù. Ẹ jẹ́ ká má gba odidi okòòwò tó jẹ́ ₦4 trillion tẹ́ ń pa lọ́dọọdún kọ́ máa wá pa àwọn tó ń bá wọn rà àbáwọn oníbàárà wọn tí wọ́n ń jẹ ẹran náà. Ìṣòro náà, a ti ní ohun tó lè dá ìṣòro náà, a ti rí ohun tó lè parí ìṣòro, tó lè tán ìṣòro náà. Problem ìṣòro tá à ń kojú yìí, problem yìí, a ní ohun tó lè tán. Ohun tó lè tán ni pé kí wọ́n fòfin, kí wọ́n fi de gbogbo àwọn tí wọ́n ń ṣe okòwò màálùú náà nínú igbó kan máa rìn mọ́. Tán àbá ti lé wọn gbogbo inú igbó, ẹni tó bá máa da màálùú kó ra ilẹ̀. Òfin táwọn gómìnà máa ṣe kóníkálukú dì í mú. Mo fẹ́ kí gbogbo wa kí á mọ̀ ẹ́ pé eléyìí kò ń ṣe ètò àìláàbò òun ló ń bá wa jà. Wọ́n fẹ́ gba ilẹ̀ ni, wọ́n fẹ́ gba agbára, wọ́n fẹ́ máa darí ọjọ́ ọ̀la gbogbo wa, wọ́n fẹ́ tì wá bọ́ agolo kí a lè máa fi ilẹ̀ wálẹ̀ ní agídí àbí pẹ̀lú òfin fún wọn, kí wọ́n lè káàkiri gbogbo ìlú onílùú pẹ̀lú ọrọ̀ ajé 4 trillion tí wọ́n ń ṣe màálù wọn. Wọn ò fẹ́ ra ilẹ̀, wọn ò fẹ́ náwó, wọ́n sì fẹ́ máa jèrè. Gbogbo wa ní ilẹ̀ Nàìjíríà ní láti rí gbogbo òṣèlú yìí gẹ́gẹ́ bó ṣe ń lọ. Ohun tí a ní kí a bára wa sọ nínú fọ́nrán yìí nìyẹn. Ẹ follow, ẹ like, ẹ share, kẹ́ lè máa rí àwọn ìmíì èyí tí a tún máa gbé wá.